Jáde ní 2016, ó wà ń bẹ̀ gedegbe gedegbe, gàdàgbà gàdàgbà, wípé tí àwọn ará South ò bá kíyèsára o, ààrẹ yóò padà sílẹ̀ Haúsá for 12 years. Ó pé ọdún kan tí General Buhari dé ọ́fíìsì gbà yẹn. Ṣé nǹkan tó yẹn wá rò láti gbà yẹn náà lèèyàn sì ń lòdì báyìí? 2016 sí 2023 ni mo ti sọ àsọtẹ́lẹ̀ pé nítorí wàá fi hàn mí rèé o. Ó wà nínú àsọtẹ́lẹ̀ mi 2016 pé tí àwọn ará South yóò bá forí korí kí mọ̀ ọ́ ṣọ̀kan o, ààrẹ ó padà sí North. Adẹ̀lú ọdún 12 ń bẹ̀. So kì í ṣe pé bóyá mo rò, nítorí wàá fi hàn mí ni pé Àtíkù ni ó jẹ ààrẹ. Ìtọ́jú àmì lójú níbẹ̀ ni pé ìran Yorùbá ló fi àyè lẹ̀ fún àwọn Haúsá báyìí láti pé kàtìkù débẹ̀. Ìdí rèé o, ẹ wo pàtó fẹ́ ṣe primary yẹ APC, ẹ wo gbogbo àwọn tó jáde, about 30 candidates. Igbo, South South àti Yorùbá, wọn ò lè present candidate kan, ẹyọ kan péré, kí gbogbo wọn support ẹ. Oníkàkùn ṣáà ń ṣe bó ṣe wù wọ́n pálapàla pálapàla pálapàla. Ó dà, ẹ̀dá ká wá síbí nísìn. In fairness, tá bá fẹ́ sọ kíní, torí Ọlọ́run wa tá à ń ṣe kì í ṣojú ṣáájú, kì í dẹ̀ ṣàbòsí. Ọbásanjọ́, Yorùbá ni, ó ti sọdún 8 ń bẹ̀. Jonathan sasa, ó ti sọdún 6. Buhari, North ló ti wá, ó sọdún 8. Ìgbò ló yẹ kó kàn, Ìgbò ni. Ṣé wọ́n ṣe pálapàla táwọn bíbù wọn ń ṣe ní Ìgbò fi débẹ̀ báyìí? Ṣé pálapàla tí wọ́n ń ṣe náà ní Ìgbò fi fẹ́ débẹ̀? Ohun wọn ṣọ̀kan ní North, ohun wọn ṣọ̀kan ìwádìí bẹ́ẹ̀. Ó dá ìran Yorùbá tí à ń là lọ́wọ́lọ́wọ́, èmi ò rírú ìran wọn rí o. Èmi ò sí nínú ìran Yorùbá tí ò mọ right yàtọ̀ sí left, mi ò sí nínú wọn. Èmi ò sí nínú ìran Yorùbá tó jẹ́ pé mi ò ní lè sọjú abẹ níkò. Ìran Yorùbá tó wà lọ́wọ́lọ́wọ́ lọ́jọ́ yìí, ó jọ mí lójú o. Ebi Nàìjíríà náà la wà tí Awólọ́wọ̀ wà bẹ̀. Ṣé wọ́n fẹ́ fi Tinubu wá Awólọ́wọ̀? Ṣé wọ́n fẹ́ fi wá Bíọ́lá? Bàbá tó wà ń gbà torí ẹ̀ tó ń gbà títí a máa dìbò, a máa wọlé. Èmi ò ríru bàbá yìí rí o. Yorùbá ò wá rẹ́ni gidi kan gbé kalẹ̀. Ó ní bàbá tó ń gbà lórí yìí. Bó bá tẹ̀ gbé Ọ̀ṣínbàjò kalẹ̀, ó tún fíà. Tó bá tẹ̀ gbé Fáṣọlá kalẹ̀, ó tún fíà. Kájọ wá sọ pé Muslim wa, ṣe Fáṣọlá wà bẹ̀? Ṣe bí Arẹ́gbẹ́ṣọlá wà bẹ̀? Bàbá yìí ni wọ́n gbé kalẹ̀. Ẹni pé wọ́n ti wá ti tribal sentiment, torí ohun tí wọ́n ó jẹ kò jẹ́ kí Yorùbá, kí iye wa kó sí mọ́. Iye Yorùbá tó wà lọ́wọ́lọ́wọ́ ní ìran yìí, iye wa ti ra. Ṣé bàbá tó máa tó ń dákúdájì yìí náà ní Yorùbá wá rí kalẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá? Aṣíwájú ní ilẹ̀ Yorùbá, orí ni Yorùbá jẹ́ láyé. Yorùbá ìṣẹ́rú kìí ṣẹ́ ní ẹ̀yìn ọmọlógo ní Yorùbá, ṣùgbọ́n brain àwọn Yorùbá ìran yìí, bí ìgbà tí wọ́n kó nǹkan sọ́pọ̀ lọ́wọ́ ni o. Kò yé mi, kò yé mi. Tinubu of all people ní Yorùbá wá gbé kalẹ̀, bàbá tó ń fọwọ́ mú kẹ́kẹ́kẹ́ yìí. Mo gbọ́ nǹkan tí Nàdàtàwù ẹ̀ Muhammed, obìnrin yẹn sọ lọ́jọ́ yẹn. Ọlọ́run tó tì í lójú wákàtí 2, ó ní kò mọ left yàtọ̀ sí right mọ́. Àwọn tí Yorùbá ń tẹ̀lé tí wọ́n ń gbé kalẹ̀ nìyẹn. Ó ṣe ní láàánú. Àtíkù náà fún láàyè, òun lọ́lọ́run sọ pé yóò débẹ̀. Kò lè papọ̀. Ẹ jẹ́ ká lọ sí 2015. Ṣèbí bá ṣe ń sọ pé Jonathan yẹ ìgbogbo CAN àti PM náà ló sọ bẹ́ẹ̀ ni. Ìbí Nàìjíríà la wà tó ń gbé kiri ṣọ́ọ̀ṣì wọn, tó ń ṣí àì àbẹ́rẹ́ bá ṣe ń gbé Jonathan kiri, wọn lọ́lọ́run wọn ló sọ bẹ́ẹ̀. Ṣèbí wọ́n gbé Jonathan lọ sí Jerusalem, wọ́n ta òróró lé lórí tí wọ́n bímọ worldwide tí gbogbo èèyàn wò sọ́dọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ikú wọn ni àwọn ń gbé kalẹ̀ káàkiri, wọ́n ń gbé Òbí káàkiri ṣọ́ọ̀ṣì sí. Tí àwọn ọmọ mùsùlùmí bá ń gbé Àtíkù lọ sí mọ́sálásí wọn káàkiri, kí ni wọ́n fẹ́ sọ? Wọn ló fẹ́ Islamize Nàìjíríà. Owó ló ń ṣiṣẹ́ yẹ. Ó yẹ kó ti yé yín pé owó ló ń ṣiṣẹ́. Ọjà tí pastors Nàìjíríà, tí CAN àti PM bá gbé, òbu àtòkúta ni. I stand to be quoted. Òbu àtòkúta ni. Ìbọn wọn fẹ́ dìbò náà, ìbí 25 ni. Ẹ á rí ẹni tó àdìgbò ẹ á mọ̀ bóyá Ọlọ́run wọn tó ṣe bí Ọlọ́run wọn ní ojú ọbọ ní wọlé bẹ̀. Ojú ọbọ tó ń pariwo kiri, á máa dìbò, á máa wọlé. Tó yẹ kó sọ ìbíjọba ẹ̀ lélẹ́yìí. Ṣé bóun ló gbé Buhari wá? Ṣé Yorùbá ronú mọ́ ẹ̀? Ẹ rí i pé àwọn ti fi àyè lẹ̀, Yorùbá ti fi àyè lẹ̀ fún àwọn ẹ̀yà yòókù báyìí láti rí wa. Ok, àdébì náà, tí wọ́n bá sọ pé Tinubu wọn tán gbé káàkiri ni, ìgbà wo ló máa kan Ìgbò? Ọdún wo ló fẹ́ kàn? Ká wá sọ pé tó bá wá láti Yorùbá bá lọ́dún 8, so Ìgbò àtúndúró ọdún wo ni? Ṣé àwọn Haúsá náà tún sọ pé àwọn ló kàn?
Tinubu ò lè débẹ̀. Òbu àtòkúta ṣèbí wọ́n gbé Jonathan káàkiri, ebi wọ́n ṣe ń pariwo sẹ́ òbu lẹ́gbẹ́ dání, òbu àtòkúta lẹ́gbẹ́ dání. Ẹ yà wá wòran Peter Obi wo ni ìbò kí ló ń wá bẹ́ẹ̀? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ pé ìbò ò ní wáyé ni? Ebi láti ilẹ̀ wá, èyí tó wáyé lọ́sùn kì í ṣe ìbò, èyí tó wáyé lẹ́kìtì kì í ṣe ìbò. Ebi láti bẹ̀rẹ̀ láti àná ni mo ti ń pariwo, láti January láti mo ti ìbò máa wáyé náà. Ṣé ìbò 25 25 days now lẹ́nu kan sọ pé kò ní wáyé? Wọ́n pariwo ẹ̀ bẹ́ẹ̀ nìkan jáde lẹ́nu kó ní wọ́n dàgbòrò. Sunday Igboho jáde kó wá dàgbòrò kó ní kò ní síbò, bọ́ọ̀nù ṣe ní síbò. Ẹ̀yin náà gbàgbọ́, ẹnìkan wá sọ fún Tinubu pé ní síbò, èmi ló kàn, bàbá èmi ló kàn tí ó lulẹ̀ kúrò lórí àwọn tó ń sọkúsọ ni wọ́n ń sọ jáde. Kí ló sọ ọmọ mi tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀? Màá béèrè lọ́wọ́ ọmọ yẹn, kí ló ṣe tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀? Ẹ wọ́n ló mọ́ tó bá ẹ tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀. Máa gbé ilẹ̀kẹ̀ sí díẹ̀ lómìnà. Kí ló sọ ọmọ tèmi tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀? Ẹ bẹ́ òwe burúkú ni, òwe 1914 ni, òwe 1914. Kí ló sọ ọmọ mi tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀? Ọmọ ẹni ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sí díẹ̀ mọ́. Màá filẹ̀kẹ̀ sí díẹ̀ lómìnà tó máa bí ọmọ, kí ló jẹ́ tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀? Òwe burúkú sáni tí àwọn ó jẹ ní òjẹ́ kan wá. Àwọn èèyàn wa ní South ló fàyè gbà wọ́n. Àdìbí 30 kóra wọn jọ, kí ló dé tó hàn lè present candidate kan? Ẹ̀rí PDP ni wọ́n present Àtíkù nìkan, gbogbo wọn step down. Kí ló dé táwọn náà ò ṣe bẹ́ẹ̀? Ṣé wọn ò study àwọn people yìí ni? Ṣebí time 9 minutes bá ní tábùwà lọ step down, kí ló táwọn náà ò ṣe bẹ́ẹ̀? Kí ló dé táwọn ò ṣe bẹ́ẹ̀ tí ìmọ̀ wọn ò ṣọ̀kan? Because of inordinate ambition and selfish interest kò jẹ́ kọ́ lè mọ̀ wọ́n lè ṣọ̀kan. Kí ló dé tí ìmọ̀ wọn ò ṣọ̀kan sà? Káwá gbẹ́ nìkan kalẹ̀ ní South bí, kí South o, South South o, South East o, South West o, kọ́ wá mú ẹnìkan kalẹ̀, kọ́ sọ pé ẹnìkan tá a fà kalẹ̀ ni. Ṣé yóò rí báyìí ni? Kò lè rí báyìí. Ẹ̀kọ́ bíi 30 jáde, ẹ Túndé Bákàrẹ̀ náà jáde, kò rí bẹ́ẹ̀ yọkàn. Pásítọ̀ tó ń contest, ó fi Bíbélì sílẹ̀, ó fi wàásù Ọlọ́run sílẹ̀, ó fẹ́ di ààrẹ Nàìjíríà. Ẹ wo káńkáṣó náà, ó lọ gbé bíṣọ̀bù Ìdáhùsà, ó náà fi ṣe ẹja gbọ́dọ̀ bíṣọ̀bù tó jẹ́ running mate fún Kwankwaso, ó náà fẹ́ máa wàásù, kí fẹ́ wàásù ìjọba Nàìjíríà, kò wàásù ìjọba Ọlọ́run mọ́. Ẹja kúrò lórí ẹ̀já rẹ̀. Ṣé ìmọ̀ wọn lè ṣọ̀kan ni? Èdè àwọn Haúsá ló mú wọn. 15 and 16 bẹ̀. Àsọtẹ́lẹ̀ mi 2017, ẹ lọ́wọ́ number 15, number 16, number 17 bẹ̀. N tó ṣẹlẹ̀ sí ẹ ló ṣẹlẹ̀. Mo sọ síbẹ̀ pé àwọn èèyàn yóò kórìíra rẹ̀, wọ́n bínú sí, wọ́n bínú rẹ̀, wọ́n kórìíra rẹ̀ títí tí ọjọ́ tí ó fi kúrò mbẹ̀. Ẹ lọ wo àsọtẹ́lẹ̀ mi, kì í ṣe pé mo ṣe sọ o. 2017, number 15, number 16, number 17, pé Buhari yìí o, election tó gbé débẹ̀ ní 2019, wọ́n rig ẹ̀ fún ni. He has become a complete failure in the presence of Almighty God. Nǹkan tó wà ní ẹ̀ nìyẹn. Ẹ lọ wo wípé àwọn ẹ̀yà rẹ̀, àwọn Haúsá mo kó síbẹ̀, wọ́n kórìíra rẹ̀ débi wípé wọ́n máa bí wọ́n kórìíra títí títí títí, wọ́n dẹ̀ máa bínú sí títí dọjọ́ tí ó fi kúrò mbẹ̀. N tó ṣẹlẹ̀ ni wọ́n sọ lókùtà, wọ́n ń gbé kẹ́kẹ́, kò jẹ́ tuntun sí mi, àwọn ará ìlú ló jẹ́ tuntun sí. Ẹ lọ wo kó pọ́sẹ̀tì mẹ́. He has become a complete failure. Kí ló ṣe? Olúwa ní kò fi ìbẹ̀rù Ọlọ́run ṣe àkóso, ó sì ń jẹ àwọn mẹ̀kúnnù níyà. Ẹ lọ wo ohun tí mo kọ síbẹ̀ ni mo ń fìyà jẹ àwọn mẹ̀kúnnù. Ṣé kò fìyà jẹ àwọn mẹ̀kúnnù báyìí sà? Àwọn tó kówó jẹ tọ́lá ní kó jó kó fìyà jẹ wọn, kó tì wọ́n mọ́lé. Ṣó ṣe? Buhari wá dẹni tó ń bá àwọn olè adigunjalè Nàìjíríà jẹun. It's a complete failure. Ṣé Buhari 83 lélẹ́yìí, 84? I voted for him. Buhari wá dẹni tó pa àwọn àtòlè ìkárà lọ́tà tó bá owó Nàìjíríà, tó ń bá ọrọ̀ ajé Nàìjíríà jẹ́. Àwọn ní Buhari wọn jọ ń jẹ, tó ń jọ ń mu, tó ń yan kiri. Ẹ wá lọ́lọ́run ò ní bínú sí. Ọlọ́run bínú sí ìjọba Buhari, kì í ṣènìyàn. Ṣé báwọn tó dìbò fúnra ní Kánò náà nìyẹn? Ṣé báwọn? Ẹ lọ wo ìlú ẹ̀ lẹ́ni, completely wọ́n ti di camp tán. Tabaru tó ṣẹlẹ̀ ní Kánò lánàá, wọ́n mú gbogbo billboard APC níbẹ̀ pátápátá, wọ́n dáná sun. Ẹyẹ ò dáhùn, ẹyẹ tẹ́ni nígboro, wọ́n ju òkúta lù ní. Ntọ́lọ́run sọ ní 2017 ló ṣe tiẹ̀, kò jọ èmi lójú. Wọ́n máa bínú sí, wọ́n máa ṣe èpè ni wọ́n máa ṣe fún. Ó wà ń bẹ̀ pé wọ́n ó ṣépè fún. Ẹ lọ wo prophecy mi yẹn, ó wà lórí internet. Èpè ni. Torí ẹ̀ nínú àṣetọ́lẹ̀ mi tó tọdún tó kọjá àti tọdún ni pé hardship continue. Tẹ́ bá wo owó tó pààrọ̀ ní 83, 84, ó pààrọ̀ owó. Buhari náà ló pààrọ̀ owó. Ara wa ń ti ará ìlú, ara ń ni ará ìlú. Ẹ bá lọ jẹ́ káwọn Babangida àtàwọn boys ẹ̀kọ́ ẹ̀kọ́ parapọ̀ gbọ̀nà bá lé gba Buhari wọgbó, wọ́n bá wàjọba lọ́wọ́ ẹ̀. N tó ṣe nígbà yẹn gan náà lélẹ́yìn náà, 83, 84, ó pààrọ̀ owó. Ara wa ń ni ará ìlú náà kẹ́tò.
Ẹ̀mí kàkà wọnú Babangida àtàwọn bọ́sẹ̀ náà bá lé Buhari kó wọn bá gbàjọba ní wọn bá lé wọgbó lọ. Àwọn èèyàn tó rí ṣèmú tó ṣe nígbà yẹn náà ló ṣe. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò bí oṣù 3 sí 4 tó kúrò bẹ́ẹ̀. Mo sọ kíní kan, tí Buhari bá fẹ́ mọ̀ wípé ara ń ni ará ìlú, kó jáde lọ, kó pe town hall meeting, kó má jẹ́ káwọn olóṣèlú wábẹ̀, kó ní káwọn àwọn ará ìlú, àwọn driver, àwọn ìyálájà, àwọn nǹkan kan yẹ, àwọn tó ń ṣe kán wá síbẹ̀, kó wá béèrè wípé ó dá, kí ni ìṣòro yín, kí ló ń ṣẹlẹ̀? Buhari á sunkún jáde. Buhari nígbà tó bá gbọ́ winiwini ìyà bó ṣe ń jẹ àwọn èèyàn, èmi sọ pé President Muhammadu Buhari á sunkún jáde níbẹ̀ pé ha, àṣé ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà tóun dẹ̀ jẹ́ ààrẹ lé wọn lórí. Wọ́n ti gbá bàbá ẹ̀ sẹ́gbẹ́ kan, ogun àtogun lolóṣèlú fi gbá orí bàbá sẹ́gbẹ́ kan tí ó mọ̀ kan. He has no listening ear anymore. Ẹ jẹ́ àgbàgbé Buhari jáde. Ẹ wo bó ṣe bà Nàìjíríà jẹ́. Buhari ló wá wà ní ipò ààrẹ báyìí. Tí bá jí lóru pé ṣé kìí ṣe Nàìjíríà tá a wà tẹ́lẹ̀ rèé? Ẹ wo ìtàn ta Maltina, Maltina sísì ó di 250. Rice táwọn ọmọ kéékèèké ń jẹ, ó wá dùn tá a lè jà, ó ti bọ́dà. Bó ṣe ṣe níjọba yẹn náà lélẹ́yìí. Buhari tí wọ́n rò pé is a disciplined military officer, ṣé òun ò mọ̀ pé olè àná àti olè ní, olè àná ní PDP, olè òní ní APC? They now came together to bastardize the Nigerian economy. Ẹ wá ní kinní kan ni ìjọba yẹn ló wọ́ọ̀sì jù láti ìgbà tí mo ti dáyé. Mi ò rí ìjọba ilé yìí. Ẹ wo epo náà ní ìlú tá àwa ní epo, àwa ní epo. Ìlú tá a ní epo wá di nǹkan tó jẹ́ pé wọ́n gógógó ó fìyà jẹ wá ń pò. Bẹ̀rù Ọlọ́run, mi mọ̀ pé Buhari ò ní bẹ̀rù Ọlọ́run. N tó wà nínú ìjọba yẹn nìyẹn. Ohun mẹ́ta tọ́lọ́run fún nìyẹn. Ó ní àwọn tó kówó ọrọ̀ Nàìjíríà jẹ, kó jù wọn sẹ́wọ̀n, kó fìyà pa orí wọn, torí pé wọ́n ṣẹ̀sọ́ Ọlọ́run àti sí èèyàn ni. Ẹ tó bá kówó ìlú jẹ, ẹ̀mẹ̀pọ̀ Ọlọ́run ló ṣẹ̀sọ́ àti èèyàn. Ṣé wọn mọ̀ bẹ́ẹ̀ ni? Ẹ tó bá ṣòwò ìlú báṣubàṣu, Ọlọ́run ló ṣẹ̀ sí. That's corruption. Àtàrà ìlú, Ọlọ́run ní kó fìyà jẹ wọ́n, kó gbé ìdájọ́ òtítọ́ kalẹ̀. Ọlọ́run ní kó ṣàánú fáwọn mẹ̀kúnnù tí ìyà ń jẹ. Mẹ̀kúnnù yẹn nìyà wá ń jẹ lábẹ́ Buhari lẹ́nìí. Ọlọ́run wá ní òkè kó fi ìbẹ̀rù Ọlọ́run ṣàkóso. Èwo ni Buhari ṣe ní mẹ́tẹ̀ẹ̀ta kan sọ ètò bá ṣe inú ẹ̀ n tó wà nínú prophecy mi 2015, 2016, 2017 ẹ̀ assignment mẹ́ta tọ́lọ́run fún ẹ is a complete failure. Buhari is a complete failure. His government is very disastrous. Àgbákò burúkú ló dé bá Nàìjíríà. Buhari rẹ̀ ṣe bí Tinubu, èmi ló kàn bàbá tí ó lulẹ̀ lọ́la yìí ní 25, 25, 26, 27 ló máa lulẹ̀ completely. N tó máa pànù. Àwọn Yorùbá wa ń gbé wọn ò rẹ́ni gbé. Yorùbá ò rẹ́ni gbé lẹ́kọ̀ọ́, ẹ rẹ́ni gbé kalẹ̀. Bàbá tó ń kú dájí yìí, tó ń dákú dájí yìí, èmi ò mọ ogun tí wọ́n kó ti Yorùbá tí iye wa ò tẹ̀ wá sí rárá. Ṣé Fáṣọlá ò sí mbẹ̀? Àbárágbésọlá ò sí mbẹ̀? Abọ́síbàjò ò sí mbẹ̀? Yorùbá ò produce irú ọkùnrin rí lágbàá. Mo ti dáyé mi ìrúrú ọkùnrin báyìí rí, aláìsàn yìí, torí ẹ̀ ń gbọ́ lelelele, tọwọ́ ẹ̀ ń gbọ́ báyìí. Ààrẹ tó fẹ́ gbé síbẹ̀ nìyẹn. Àwọn Haúsá kan manage ẹ̀, wọ́n kàn fẹ́ manipulate wa sákòókò kú kán gbé Shettima Boko Haram sí ẹ síbẹ̀ ní àwọn Haúsá mọ̀ tán ṣe pé ọjọ́ bá tiẹ̀ kú nígbà tó tó òun ó da nǹkan rú, bá tiẹ̀ kú á gbé Boko Haram síbẹ̀ kó lè má fi àpá Yorùbá lórí. Ọjà bọ́ síbẹ̀, gbàgbé àwọn ẹja rẹ̀. Òmìnira Yorùbá mú, but màá kàn sọ díẹ̀ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń sọ̀rọ̀ sí mi nígbà bá ti sọ̀rọ̀ kí nìyẹn, ṣé mo wọ́n pè mí ní Fúlàní láwọn tó rí wọn ò pé, torí wọ́n bá pé wọ́n á fi mí wé apààyàn. Bàbá àtìyá mi Èkìtì ni wọ́n, mi ì ṣe Fúlàní. Láwọn tó rí wọn ò pé, tọpọlọ wọn ti dàrú. How can you call me a Fúlàní ma? Tó pé mò ń sòótọ́ fún yín. Èmi ni mo ti ń sọ tẹ́lẹ̀ láti 2002 wípé Yorùbá ó lọ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi hàn mí. Èmi wá ń retí ọjọ́ tí àsọtẹ́lẹ̀ yẹn ṣé ó wá sí ìmúṣẹ, tí ń sọ pé Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, àsọtẹ́lẹ̀ tó ti ń fi hàn mí láti 2002 ti wá sí ìmúṣẹ lẹ́nu. Ìran mi bọ́ lóko ẹrú Fúlàní, bùtà àwọn kankan kóra wọn jọ síbẹ̀, wọ́n kàn sọ̀sọ̀kùsọ̀ sí mi. Wọ́n rí mi ní fìlà, wọ́n rí mi nílẹ̀ Haúsá. Àná ẹ̀ lè gbà á, wọn Yorùbá ò lè gbà, wọn ò lè gbà bẹ́ẹ̀ kọ́ náà ṣe ń ṣe. Now let me just chip in this now. Báwo lè ṣe fẹ́ gbà á? Ohun tó wà nílẹ̀ yìí, it has to do with legal.
issue, legal matter ni. Ẹgbẹ́ Sunday Igboho jáde, wọ́n pariwo yòówù. We have functioning constituted government on ground headed by General Muhammadu Buhari. Bó lè ṣe fẹ́ gbógun tìjọba? So call for àwọn bàbá wa Awólọ́wọ̀ ò gbógun tìjọba tán fún wa ní region, wọn ò gbógun tìjọba. Ó ti wá jẹ́ pé ìran tiwa ni ariwo yè Yorùbá nation now now. Ṣé Yorùbá nation now now kò ní Yorùbá nation no way mọ́ wọn lọ́wọ́? Ó ti ní Yorùbá nation no way mọ́ wọn lọ́wọ́, nítorí pé wọn ò apply common sense. Nítorí ní ṣe rè lọ́ọ̀kan ló so wá pọ̀ 1914, wọ́n pè ní amalgamation. Ebe àwọn òyìnbó ló ṣe. Nígbà tó yá tí kinní yẹn ń lọ o, ohun tó wà níbẹ̀ ni pé 100 years lẹ́ẹ̀fi ṣe kinní yìí o, ìgbéyàwó tẹ̀ ń ṣe yìí o, tó bá ti pé 100 years, ẹ lè máa lọ. Lọ́ọ̀yẹ́ wà bẹ̀. Kíní amalgamation 1914 yẹn wà bí lọ́wọ́ mi. I read it very well. Ó wà ní ìwé tẹ́lẹ̀ lọ́wọ́ mi. Nígbà tó di 1952, àwọn bàbá Awólọ́wọ̀ wọ́n wá gbéra, wọ́n lọ sọ́dọ̀ àwọn òyìnbó padà. Kíní yóò dàbẹ́ ni pé okùn díẹ̀ ká tó. Wọ́n rò bá àwọn òyìnbó mọ̀ tán ṣe ni. Wọ́n wá fún wa ní region, wọ́n fún wa ní Western Region, Northern Region, Midwestern Region, Eastern Region. Wọ́n ní ká máa ṣe. Àwọn khaki boys, àwọn gowon kàdé, wọ́n dismantle ẹ̀. Those two things, those two laws ni wọ́n máa wá àwọn lọ́ọ̀yà ẹ̀ study kínní yìí, kí ló ṣẹlẹ̀? A lè blame àwọn Haúsá. Èmi bí ẹnìkan, mo study history Nàìjíríà, mi ò blame Haúsá. Ahmadu Bello ní ká má jẹ́ àpapọ̀. Bàbá àwọn Haúsá ní ká má jẹ́ àpapọ̀. Ó lè èdè ò papọ̀, oúnjẹ ò papọ̀, ìwà wa ò papọ̀, aṣọ ò papọ̀. Ebe àwọn South níbí náà ní ká papọ̀ tipátipá. Who is to blame? Ó wà ní ìwé àkọọ́lẹ̀. Sir Ahmadu Bello ní ká má jẹ́ ká papọ̀. Ó ní èdè wa ò papọ̀, oúnjẹ wa ò papọ̀, aṣọ ò papọ̀, ìwà wa ò papọ̀, ó lé ẹ̀sìn ò papọ̀. Ìbá àwọn bàbá wọn náà sì kìnnà ní dandandandan ẹja papọ̀. Ṣé àwọn Haúsá yìí náà la máa blame ni? Àwa ló yẹ ká jókòó blame ara wa pé ah, àwọn bàbá wa ti ṣe mistake. Ohun tó ṣe nìkan, wọ́n á kàn wá, wọ́n á lọ sínú kíní template 1914, wọ́n á lọ sí template 1914, wọ́n á kọ́ lọ sí United International Court. Ẹ bá wo kíní, wọ́n á kó lọ́ọ̀yà gidi jáde, wọ́n á study kíní ẹ very well. Ó tán. Wọ́n á dẹ̀ béèrè, wọ́n á ní kó interpret decree tó ń fi dismantle region. It's two ways: either ká máa lọ àbí ká padà sí region. Tí international court bá dé sọ pé báyìí, kò sí ìjọba Nàìjíríà ò ní sọ bẹ́ẹ̀ wọ́n, then we now sit down and negotiate. Kò sí ìjà, kò sí bọn. Ìgbà tó wọ́n sọ àpọ̀ tó ṣe amalgamation, ṣé wọ́n gbé bọn? Ṣèbí lọ́ọ̀kan ló sọ àpọ̀. Wọ́n dẹ̀ ti fi clause sí lọ́ọ̀yẹ ló yẹ kí wọ́n wá kán wá ní kán ṣètò ẹ̀. Wọ́n kàn pariwo káàkiri sáriwo yẹn ni. Ó dà, ẹ wo ìgbà Bakassi, ìgbà Biafra war, àwọn Nàìjíríà gọọmẹ̀ ló lọ bá àwọn Cameroon: ẹ má jẹ́ káwọn Ìgbò gbébọn bòbí, ẹ má jẹ́. Wọ́n enter into an agreement, wọ́n sign document. Ìgbà bá sọjá débẹ̀ ní 20 kìíní kan, ó kó àmì lọ síbẹ̀, ó ní want to go to war, òun ó gba nǹkan wọn padà. Àwọn arábí ò bá wọn jà, Cameroon ò bá wọn jà. Wọ́n dẹ̀ ra lọ sí international court: ẹ bá wa interpret kìíní yìí o, ń tá gbé kalẹ̀ rèé o. Wọ́n lọ interpret àwọn nìkan, wọ́n ní Cameroon ló nílẹ̀. 20 communities ni wọ́n sì fún Cameroon lẹ́nu tá à ń sọ yìí. 20 communities tó jẹ́ ti Nàìjíríà, tó jẹ́ ti Ibo, tẹ́kọ̀ wà ń bẹ̀. International court ní kàn kó fún wọn pátápátá fẹ́ láàrin 24 hours. Ọba tí wọ́n kó àwọn àmì ẹ̀kúrò mbẹ̀, Nàìjíríà ò mi fi mọ́. Kí ló dé táwọn náà ṣe bẹ́ẹ̀? Kí ló tọ́nà òtẹ́lẹ́sẹ̀? Wọ́n á wá credible lawyer bí wọ́n Fẹ́mi Fálànà, ẹ bá wa wo kinní yìí. Wọ́n á dẹ̀ wá àwọn òyìnbó tó mọ kinní, ẹ bá wa wo kinní. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ sí international court, simple. Á wàá jókòó, á negotiate. Ó dà, ṣé níjọ́ ní ká máa gbádà sí? Báwo la ṣe máa ṣe? Simple. Èmi ò faramọ́ ká máa bá sọ́jà ká máa para wọn. Ẹ ò bá ṣe ń pààyàn Nàìjíríà. Kí ló dé ní kinní ìsà? Kí ló dé ń bẹ̀? Ìgbà tó ń ṣe amalgamation tí wọ́n jà, ìgbà tó ń ṣe regional government ṣé wọ́n jà? Ibi tá a ti mọ̀ pé kò sí ẹ̀bẹ̀ eléyìí táwọn bàbá Akíntóyè lóun kọ̀wé sí Buhari, ìwé náà dà? Ó lóun kọ̀wé sí Ojúyọbọ, bàbá mi lókàn tí ó ṣubú lọ́la. Kí ni ìwé mi jáde? Onítìí náà gbé tiẹ̀ jáde, kò need. Ẹ wá wò bọ́n ṣe ń bára wọn jà. Ẹ wo Sunday Igboho àti Gani Adams tí wọ́n jà. Kí ni wọ́n bá Gani Adams jà fún? Ṣe bá Gani Adams tí wọ́n bẹ̀ tó ti ń jà fún ilẹ̀ Yorùbá? Ṣé Sunday Igboho ní àkọ́kọ́ ni? Ẹ wá wo gbogbo wọn bọ́n ṣe ń jà. Wọ́n bá bàbá Adébánjọ jà. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àtẹ̀dá afẹ́ gbòmìnira Yorùbá kan náà pè. Ṣé Yorùbá kan lélẹ́yìí? Ibi tó ṣẹlẹ̀ níbẹ̀ ni ìyálẹ̀ mi ò fẹ́ dá sí ìkànnì ẹ̀ mọ́ mi. Àwọn wòlíì ní í ṣe àkóso orílẹ̀-èdè ayé. Ẹni tọ́lọ́wọ́ bá fi jọba, Ọlọ́run àná wòlíì. Ó rán Samuel sí Saul.
Ó rán Samuel sí David. Wòlíì ní atọ́nà àrínà, àwọn ní ìrújú Ọlọ́run nínú Bíbélì. Tó bá ti wá di wípé àwọn aláṣẹ yẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣe lòdì sí òfin, àṣà àti ìlànà Ọlọ́run, wòlíì ló máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lásọ fún wọn. Ó sọ bẹ́ẹ̀ fún Ahabu, ó gbé ìdájọ́ Ọlọ́run kalẹ̀ fún un. Ó wà biblical. Ṣùgbọ́n wòlíì ìgbàanì, wọn yìí bá àwọn aláṣẹ jẹ, wọ́n máa ń ta kété. Ó pẹ́ kẹ́ tó rí mi nílé olóṣèlú o, ó pẹ́ o, tàbí níjọba àwọn àbí ní gọ́ọ̀mẹ̀ntì àṣọ, torí pé kò ní jẹ́ ká lẹ́nu láti sọ̀rọ̀ sí ìwà búburú ọwọ́ wọn. Ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà lénìí, ọlọ́pàá wà lábẹ́ àwọn olóṣèlú, army wà lọ́dọ̀ àwọn, air force, navy, gbogbo security wà lábẹ́ wọn. Ta ni ó lè gbà àwọn ará ìlú mẹ̀kúnnù bí kò ṣe Ọlọ́run nípasẹ̀ wòlíì ẹ̀? Ó wà biblical. Ṣùgbọ́n tó bá ti wá di pé wòlíì yẹ ó wá gbé olóṣèlú máa tán jọ ń jẹ, tán jọ ń mu, ó ti kúrò nínú ìlànà Ọlọ́run. Tàbí tó wá di pé wòlíì yẹ wá ní òun contest, òun fẹ́ di governor, òun di deputy governor, òun di vice president, òun di senate president, irú wòlíì bẹ́ẹ̀ ó lè ní. Ẹni wà lọ́la ló sọ bẹ́ẹ̀, ẹ ló lè ní. Ẹni kó wá ẹni wà ń bàdàn mí kúrò mi, ó lè ní. Most of our pastors, wọ́n ti olóṣèlú ti corrupt wọn. Most of our pastors, jet tí wọ́n ń gbọ́, ẹ béèrè lọ́wọ́ wọn bó náà ti lówó. Ẹ̀dí tó rọ̀ náà tán pẹ̀lú ẹni bo ni wọ́n ti lówó. Ẹni mo challenge wọn kán wá sọ chief imam kan, chief imam Ìbàdàn kò ní jet, ti Sokoto ò ní jet, chief imam Abuja kò ní jet. Ẹ wo jet táwọn bíṣọ̀bù wọn rẹ̀ rà. Ẹ gbàgbé àwọn bíṣọ̀bù yẹn jáde, ẹ mọ̀ pé ikùn wọn ni Bíbélì wá sọ, ó ní ikùn wọn ni Ọlọ́run wọn. Wọ́n ti dìde máa they lock things up. Ẹni táwọn náà ń fly mọ́tò pẹ̀lú place àní bíi gómìnà àbí president, tí bí bíṣọ̀bù náà bá lọ ẹ̀rọ bí gómìnà ni. Ìwé Ẹ́sírà 8:22 sọ pé ó ní ohun ìtìjú ní fún aká máa béèrè security lọ́dọ̀ àwọn aláṣẹ, ṣebí security state ni wọ́n kó káàkiri. Wọ́n sì lè ààbò Ọlọ́run ò dájú lórí wọn mọ́ because they have skeleton in their cupboard. Sọlọ́run náà ni wọ́n sì yẹ ni, kì í sọlọ́run àwọn náà mọ̀. Ọlọ́run ayé lọ́lọ́run wọn, Ọlọ́run ayé ni, Ọlọ́run ayé ni. Ṣèbí ẹ̀yin náà wà Nàìjíríà nígbà tí President Buhari ní gbogbo àwọn bíṣọ̀bù yẹn wọ́n grant jet wọn pé wọ́n jẹ owó. Tí ó yẹ ibi olówó àánú bíẹ́lì pé ká máa jẹjọba Nàìjíríà wa lówó. Ó ní ká má ṣe jẹ ẹnikẹ́ni lóhunkóhun ní Bíbélì wí. So your life, their life contradict what is written in the Bible. Wọ́n mọ̀. Ok, ẹ wọ́n ìyàwó Tinubu sí, ó fi ṣe pastor. Kí ni kàtẹ́rì àtòrí tó fi jẹ́? Tó wọ́tẹ̀ kó wọ́tẹ̀ Paul Adébóyè fẹ́ sọ ló wọ́n dàtà Adébóyè fi sọ lẹ́jọ́ Ọlọ́run ò fi hàn ẹni tí ó jẹ ààrẹ kò lè fi hàn án. Ọlọ́run ti padà lẹ́yìn ẹni, kò lè fi hàn. Ọlọ́run lè fi hàn. Ọlọ́run fi hàn èmi, kò lè fi hàn. Bó bá ṣe súnmọ́ Ọlọ́run tó pẹ̀lú ìgbé ayé wà mọ́ Ọlọ́run máa ń fi ara hàn mọ́ yẹn, kò lè fi hàn. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Kó wa biblical ká bá wọn jẹ. Ó dà, ẹ wo yunifásitì tán kọ́, sọmọ mẹ̀kúnnù lè lọ yunifásitì àwọn pastors wọ̀nyẹn? Ìwé gbogbo tí mo ní sílé tí n bá tà á, bàbá, kí n sọ gbogbo ẹ lẹ, màá rí 300, 450,000. ₦20 ni mo fi ń ṣe stamp nígbà tí mo rà gbogbo ìwé tí mo ní pátápátá. Òyìnbó fún mi lọ́fẹ̀ẹ́ ni. Mi wọn ò tàwé kankan fún mi. Mo ní Bible kan say it contain every version of the Bible. It's about $1,000. Ọ̀fẹ́ lóyìnbó fún mi. Gbogbo nǹkan tí wọ́n bí owó ni, owó ni. Nigerian pastor, most of them mọ̀ owó ni. Nigerian pastors, owó ni wọ́n mọ̀. Ẹnu wọn dùn, kì í ṣe gospel ni wọ́n preach. Kọ́n jáde kájà ká sọ̀rọ̀. I'm a theologian. Owó ni wọ́n mọ̀. Mo wò kálá níjọ́ mẹ́ta ń sìn Fúnkẹ́ Adéjùmọ̀ sábẹ̀ pọ́njọ́ bùgá o, bùgá ó di bíṣọ̀bù kúkà náà, bùgá o, bùgá o, bíṣọ̀bù tó ń jó bùgá o. Sọlá náà ló ń sìn yẹ bíṣọ̀bù ibi tí àwọn àfa ò lè jó. Mo kàn omi bọ́ lójú mi pé ah, ẹ wo obìnrin yìí. Wọ́n gbé comedian wá sí church. Èyí Muslim lẹ́yìn ẹ rí comedian ní mọ́sálásí rí, comedian ní church. Ẹni tó bá bọ̀ sí wọn, wọn á ní old school ni. Wọn ò mọ̀ pé they shall surely give account of everything. Fúnkẹ́ Adéjùmọ̀ ló ń ṣe bad day, òun jó bùgá o, lólólóló bùgá o, lólóló. Mo ní ah, wọ́n ti tó ayé wo, ayé ti dùn mọ́ wọn.
Bishop Kukah tí gbogbo àwọn èèyàn ń wò pé, ah, bàbá ìdáadáa ni. Níjọ́ tó ti ń jóbùkà ò tí ojú lọ bí wọ́n ti lọ sọ́dọ̀ ẹ̀nà lónà ti jóbùkà, bàbá ti pẹnu mọ́. Ìbára ayé ìṣọ̀tá ọ̀run ni gbogbo nǹkan tó ń ṣe, ìbára ayé ni, kò sí nínú Bíbélì. Ó ní ẹ má ṣe fẹ́ràn ayé. First John 2:15 ló sọ bẹ́ẹ̀. Àtún gbogbo tó wà, ó ní ẹni tó bá fẹ́ràn ayé, ìfẹ́ tí Ọlọ́run sínú ẹ̀. Nǹkan tó ń ṣe nìyẹn. Ìfẹ́ tí wọ́n ní wọ́n ń ṣe káàkiri, àwọn ló ń bá àwọn ọmọ yẹn jẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Àdàbà tí kò lè fò, ayé ló tún wọn dá, ayé ló tún wọn dá, ayé ló tún wọn dá o. Ẹ̀bẹ̀ mo bẹ̀ Ọlọ́run mi, káyé má tún mi dá. Ẹ máa subscribe sórí Bembeyeke TV. Wo ìwọ gan wàá mọ̀ pé nǹkan tó dáa ló subscribe fún. Orúkọ mi ni Evangelist Lékan Rẹ̀mílẹ́kún Ọmọ Dáfídì. Subscribe Bembeyeke TV.